Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọlọ́run dáadáa lọ́lọ́run wá fún tèmi, ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi, èmi kọ́. Ọ̀tá mi ló ní ìbànújẹ́, kémi ṣá máa yọ̀ ni. Kábíyèsí o, ò ṣe o. Kábíyèsí o, ò ṣe o. Ọba mímọ́ ó máa ṣe o, ò ṣe o. Olórí ayé ẹ má ṣe o, ṣe o ṣe jàre. Abe ó ti fún jẹ, má wọrí. Abe ní pé tí o bá ń ṣiṣẹ́, irú Àríkẹ́ tó ṣiṣẹ́ lọ́dọ̀ Lizzy Anjorin tí ò ṣoríire, irú èèyàn tí Lizzy máa ń fẹ́ nìyẹn. Pé tó bá ń ṣiṣẹ́ lọ́dọ̀ ènìyàn, tó wá tó àkókò tó fẹ́ kórè, tó wá ń bínú pé òun fi orúkọ àwọn méèkì owó, irú onítọ̀hún kò fẹ́ ìdùnnú ẹ̀. Ṣùgbọ́n tó bá ṣe ṣóò, máa gbọ́ o, máa gbọ́. Lizzy Anjorin, ò ṣe páyé ẹ ti bàjẹ́, o ò tí ì rí nǹkan kan. You have not seen nothing yet. Ọlọ́run Anamáyẹ̀wá ló sọ bẹ́ẹ̀. Wàláì, wàá ṣẹ̀sìn tó máa gba skiliciously swagalicious. Ṣùgbọ́n ó ní kò ń ṣe gbogbo ẹni tó ní nǹkan tí Abe sọ nìyẹn o. Abe ló sọ bẹ́ẹ̀. Ó ní kò ń ṣe gbogbo ẹni tó ní. Ó ní bóyá ẹni tó ń bá wọn ṣiṣẹ́ ni, bóyá àwọn tó jẹ́ àbúrò fún wọn ni, bóyá àwọn tó jẹ́ àbúrò fún wọn ni àbí ẹ̀gbọ́n fún wọn, one way or the other. Àwọn kan wà, wọ́n máa bá wọn gbèrò bí wọn ò ṣe ní ṣẹrú lábẹ́ wọn, káwọn náà lè dá dúró. Àwọn kan wà bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn púpọ̀ bíi irú Lizzy Anjorin, tó bá ti ń ṣoríire, wọ́n láwọn ọmọ tó ń bá wọn ṣiṣẹ́ bíi Àríkẹ́ tí ò ṣoríire nu ayé, tó jẹ́ pé Lizzy Anjorin làríkẹ́ ń ṣiṣẹ́ fún, Àríkẹ́ ò wá ṣoríire nu ayé. Guys, eléyìí deep gan. Ọlọ́àbẹ̀ ó deep gan. Wọ́n sọ pé títí láíláí lọ́ máa fi fẹ́ kán bá wọn ṣiṣẹ́. Iṣẹ́ ìkorò táríkẹ́ wá ṣe nínú ayé Lizzy, Àríkẹ́ ò ṣoríire, kò sọ́kọ, kò sọ́mọ. Àríkẹ́ wise away, Àríkẹ́ ti worst dànù, ayé Àríkẹ́ ti bàjẹ́. Tí bá wá mú Àríkẹ́ bó ṣe wà yẹn, tí bá mú wá sínú ìlú kó wá máa bá mi ta gàrí pé immigration o, màmá fún Àríkẹ́ ní 200 lóṣooṣù o, 200,000 naira. Náírà la máa fi kọ́kọ́ bẹ̀rẹ̀ torí pé Nàìjíríà ló wà. Immigration o, 200,000 ni màá máa san fún lóṣooṣù o. Ṣó ti yẹ yín sìn? Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó tẹ́ ẹ lọ́rùn àbí kò tẹ́ ẹ lọ́rùn. Kò ń ṣe pé tó bá wá gbé e débí, wàá wá sọ pé o fẹ́ padà, pé nǹkan tí o fẹ́ kúrò lọ́dọ̀ ẹ̀, torí tó bá kúrò lọ́dọ̀ ẹ̀, wọ́n máa gbé ẹ padà ni. Ṣó tẹ́ ẹ lọ́rùn? Ṣówó yẹn tẹ́ ẹ lọ́rùn àbí kò tẹ́ ẹ lọ́rùn? Wàá ló tẹ́ ẹ lọ́rùn, wàá ní ó tẹ́ ẹ lọ́rùn. Wọ́n á fún ẹ lọ́dún kan, wọ́n á fún ẹ ní visa ọdún kan, torí pé ilé iṣẹ́ làwa ní ní bíbà. Wọ́n á fún ẹ ní visa ọdún kan. Tí Àbíkẹ́ bá bá mi ṣiṣẹ́ fún odindi ọdún kan, torí pé mo fẹ́ kó dáa fún un, torí 200,000 nìkan ni màá máa fún. Immigration máa máa rí i pé 200,000 ni mò ń fún. Wọ́n á máa yọ tax nínú ẹ̀, bíi tax Nàìjà lọ́ máa máa yọ ń bẹ̀. Náírà náà lọ́ máa máa fi yọ tax yẹn, because ìlú méjèèjì láti ní business account. Ṣé kò yẹ yín sìn? Wọ́n á máa yọ tax. Tí Àríkẹ́ bá ti wá wà lọ́dọ̀ mi fún odindi ọdún kan, màá wá sọ fún Àríkẹ́ pé ṣé o mọ̀ pé o máa renew? Tó bá ti renew tán, màá ti kó gbogbo pépà mi lẹ̀, ibi ìbá lọ́ máa ti máa renew fún. Tó bá ti renew tán, ó yá sọ yí pé ò bá mi ṣiṣẹ́ mọ́, torí màá lọ bẹ́ẹ̀ wá irú iṣẹ́ yìí náà ló máa máa ṣe o. Ò ní lè kúrò ní line yìí, torí line yìí ló fi wọlé wá. Irú iṣẹ́ yìí náà ló máa máa ṣe. Mo wá fẹ́ mú ẹ lọ síbi tó yẹ pé pounds ló máa ti máa sanwó fún ẹ lọ ní pàáwà.
Èmi àti ẹ̀ lájọ máa mọ̀. Wàá wá kọ lẹ́tà, màá bẹ́ẹ̀ kọ lẹ́tà yẹn. Wàá wá kọ lẹ́tà sí Home Office pé, ah, ó ti rí ẹlòmíì tó máa gbà ẹ́ níṣẹ́, a máa ti lọ wá ẹni yẹn ká tó. Wọ́n máa ní kí nìdí? Wàá wá sọ pé, ah, òun wá better offer. Wàá kọ síbẹ̀ pé o fẹ́ better offer, wàá kọ síbẹ̀. Wọ́n wá béèrè lọ́wọ́ mi, wọ́n á kọ lẹ́tà sí mi, wọ́n á sọ pé, ah, ó sọ pé iṣẹ́ yẹn, òun ti rí iṣẹ́ mi, mi ì dẹ̀ lè dá dúró, nǹkan tó fẹ́ ni màá ṣe fún un. So màá wà nínú ẹ̀, kò ń ṣe pé ajá o bọ̀, àjọ mọ̀ sí ni. Tá a bá jọ mọ̀ sí, òun ló máa ń fa ìjà. Ó ti yé yín sìn, àníjà. Màá gbé pálí mi, màá send ẹ̀ sí Home Office. Ẹni tó bá rí, ẹni tó ríṣẹ́ yẹn, àwọn náà á send pálí wọn sí Home Office. Wọ́n á change orúkọ mi sí, wọ́n á change orúkọ ti tèmi, wọ́n á wá fi orúkọ ibi tó ti ríṣẹ́ ń sìn, wọ́n á fi síbẹ̀, wọ́n á máa renew ẹ̀ lọ. Bóun náà ṣe máa máa bẹ̀rẹ̀ sí ní gba pounds nìyẹn. Á wá kúrò lórí 200,000 tá à ń san fún lóṣù. Á máa ríru 200,000 yẹn. At least tó bá lọ ṣiṣẹ́ yẹn, á sì san bíi 350 fún lọ́sẹ̀. Ṣé kò yẹ yín? Wọ́n á sì san bíi £350 to £300 fún lọ́sẹ̀. £300 ni o, wọ́n sì san fún lọ́sẹ̀. So tá bá dé ṣírò £300 as per ení, tó ti yẹ yín sí, tá bá ṣírò £300 as per ení níbọ̀ lọ́sẹ̀ọ̀sẹ̀ ni o. Ṣe pé àrí àyíké á ti dájú ọ̀dọ̀ Lizzy lọ. Tá bá ṣírò £300 times, ó ti yẹ yín sìn, owó tó máa máa rí lọ́sẹ̀ọ̀sẹ̀ á wọ 635,100, nítorí pé àjọmọ̀ èmi àti ẹ̀ ni. Ṣé ti yẹ yín? Á sì máa gbélé mi bọ̀, ṣùgbọ́n Home Office onímọ̀ pé ilé mi ló ṣì ń gbé. Tó bá wà wùn tó ti ṣiṣẹ́ bí oṣù kan àbóṣù 2, tó fẹ́ gba ilé, ó lè lọ gba ilé. Màá tún dúró tì, màá mú lọ sọ́dọ̀ àwọn tó nílé. Ó ti yẹ yín? Màá tún gbé pépà mi lẹ̀, á tún lọ fi wálé. Màá dúró, á lọ gba ilé ẹyọ kan. Màá dúró tì pé, ah, ọmọ tó dáa ni, màá fún ní reference. Ọmọ tó dáa ni, ọmọ tó dáa ni, kò ní balẹ̀ jẹ́, kò ní bẹ́nikẹ́ni jà nínú ilé. Ṣé kò yẹ yín? Á máa gba bíi ₦635,000. Tó bá fẹ́ dá dúró, màá kọ́ ní gbogbo ọ̀nà tó lè fi dá dúró, pé òun fẹ́ dá dúró, òun fẹ́ sọ yí pé òun náà ní ilé iṣẹ́, òun ò fẹ́ bá ẹnikẹ́ni ṣiṣẹ́ mọ́, òun fẹ́ máa ṣiṣẹ́ òun. Torí ẹ̀ la ṣe máa ń gbà á láàyè fún àwa tá a já Nigerian people nílùú òyìnbó. Ẹ jẹ́ ká máa ràn wá lọ́wọ́. Hello. Good afternoon, mom.
Yeah, I would like to purchase garri Ijebu.
Okay, ma. Mélòó lẹ fẹ́, ma? The pallet one?
Yes, please.
All right, 50 is in the pallet. I'm in seed cup, ma.
Okay, the 20, you mean the £20 one?
The £20 one. 50 is inside the pallet, and 20 20 pound for 20 20 kg each.
Oh, so it's not like you want to sell it like you want out of it, like £20.
Yeah. Ah, no, that is wholesale now, auntie. Ládùú gàrí tó pọ̀ bẹ́ẹ̀ yẹn. Okay, that is what I mean is that you know the people that resell it. Yeah. Are you reselling it?
No, I'm not.
Yeah.
I come across it online now.
Yeah. How many do you want to buy?
No, it's just one bag.
Yeah. No, yeah, exactly.
No, I understand now.
Yes. Yeah.
Thank you so much.
You're welcome, ma. All right, ma. Bye, ma.
Have a nice day.
And you too, ma. Ṣé kò yẹ yín sìn? Tí Àríkẹ́, ó ti yẹ yín, tó bá sì fẹ́ máa gbé pẹ̀lú mi, ó sì máa máa gbé pẹ̀lú mi, torí àjọmọ̀ tiwa ni pé kó lè kúrò ní, because ó gbọ́dọ̀ lo ọdún yẹn tán, ọdún tó débì báyẹn, kó bá lè má ní nǹkan tí ò da nínú ìlú yìí. Ṣùgbọ́n tó bá fẹ́ dá dúró, torí ẹ̀ la ṣe máa ń bẹ̀ yín, ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òyìnbó, tẹ́ ẹ jẹ́ Nigerian people, tẹ́ ẹ jẹ́ ìkọ̀kan náà, la ṣe máa ń fẹ́ kí ẹ máa support wa, gbogbo ọjà tá a máa ń tà, torí pé a lè kó èèyàn márùn-ún wọlé pẹ̀lú ọjà wa, torí a ní ilé iṣẹ́ nílùú ìlú òyìnbó. A lè mú èèyàn wá tí ẹnìyẹn dẹ̀ máa tara wa ṣoríire. Tó ti yẹ yín sìn, tóun náà máa dá wà.
Èló ni small business? Láti lè ní small business nínú UK, láti lè gba fọ́ọ̀mù ẹ̀ láti Home Office, kò wọ £600. Wà ní business títí ẹ, ó ti yẹ ń sìn. Ṣùgbọ́n orí business yẹn náà ló máa wà. Ìwọ náà á máa ní àǹfààní láti mú èèyàn wá kó wá ṣiṣẹ́ fún un. Ṣùgbọ́n tẹ́ bá ń patronize ẹni yẹn, tẹ́ ṣe ń patronize ẹ, tẹ́ ṣe ń patronize ẹ, tó ń rí pé yes, business yẹn ń lọ, wọ́n á máa renew ẹ̀. Wọ́n á kọ́kọ́ fún un lọ́dún 5. Tó bá yá, wọ́n á fún un ní kí lorúkọ, indefinite. Ṣé kò yẹ yín sí? Tẹ́ ṣe ń patronize wọn, tẹ́ ń patronize wa, torí ẹ̀ lẹ́ ṣe rí wa. Ó ti yẹ yín sìn? Tá ṣe máa ń tajà, a lè má tajà. Ó ti yẹ yín? A lè má tajà. Ṣé kò yẹ yín? Tó bá ti ń mú yàn wá pẹ̀lú iṣẹ́ tó ń ṣe, o gbọ́dọ̀ wà lórí iṣẹ́ yẹn, torí iṣẹ́ yẹn kò gbọ́dọ̀ wálẹ̀. Do you understand now? So ó ṣe jàre, Abbey máa sọ̀rọ̀ ẹ lọ. Abbey ṣe ń sọ̀rọ̀. Ó ní Àríkẹ́, ó ní Lizzy, Àríkẹ́ sin Lizzy títí títí, kò róhun àlùbáríkà, kò róhun àlùbáríkà kankan láti mú jáde. Ó ní Àríkẹ́ sin Lizzy títí títí tí kò rí ohun àlùbáríkà kankan láti mú jáde. Oh my God. Ó ní Àríkẹ́ ó sin àgàgàwọ́ tó wà ní Nàìjíríà. Ó ti yẹ ẹ́ sìn. O nídìí láti ní ẹnìkan tó máa sponsor ẹ, ẹnìkan tó máa ṣe kinní kan fún ẹ. O lè ṣe fún ara ẹ. Lọ ṣí business account, máa run ẹ, máa ṣe business, kọ́ máa rí transaction, bó ṣe ń wọlé, bó ṣe ń jáde, tó ṣe fi ń rajà, kọ́ máa rí bó ṣe ń rajà tó ń jáde. Ó ti yẹ ẹ́ sìn. Tó bá máa fi ṣe bí ọdún kan, wàá kàn ṣe, wàá ṣe fún ara ẹni, wàá tó kí lorúkọ kinní yẹn, mi ì mọ English yẹn, wàá tó gbogbo pépà ẹ pátápátá. Ó ti yẹ ẹ́ sìn. Wọ́n máa kọ́ fún ẹ ní 6 months. Ó ti yẹ ẹ. Kò wọ 3 million lọ, 3 million péré ni. Ó ti yẹ. Èló ni visa? Visa ni o, visa fee, ó dà pé one hundred and something dollars, bíi £280, bíi ₦280. Ó ti yẹ ẹ́ sìn. Tó máa fi ṣe, in the next 2 weeks, wọ́n máa fún ẹ ní visa at 6 months. In 2 weeks time, wọ́n máa fún ẹ ní visa 6 months. Ẹ má wàá bá mi o. Ó ti yẹ yín sìn. Don't come and meet me. Ṣé kò yẹ yín? Ẹ jọ, ó ti yẹ yín sìn, because mi níbi tí mo fẹ́ gbé yín sí, mi níbi tí máa gbé yàn sí. Ó ti yẹ yín sìn. Visa yẹn, tọ́wọ́ tí visa yẹn, ò ní san 3 million lẹ́sẹ̀kẹsẹ̀ o. Tí visa yẹn bá ṣe jáde ní 2 weeks time, 2 weeks ni ló máa jáde. Tó bá ṣe jáde, ó ti yẹ ń sìn. Bóyá o fẹ́ wá kíyàn nínú ìlú yìí náà, ó ti yẹ. Bẹ́ẹ̀ náà ló ṣe máa bẹ́ẹ̀ tó. O ò nídìí, ah, ṣé kí lọ mú gbá wá, ṣé kí lọ, o ò nídìí láti mú nǹkan kan wá. Ìwọ má worry, wọ́n máa ṣe gbogbo ẹ̀ fún ẹ. Ẹ má wá bá mi o. Ó ti yé yín. Mo tún sọ o, ẹ má wá bá mi, mi wà interested. Ẹ lọ wáyàn. Ó ti yé yín, because a ṣe máa ń ṣe ni mò ń sọ tèmi yẹn. Ó ti yé yín sìn. A ṣe máa ń ṣe ni mò ń sọ yẹn. Tó bá ti san 280,000, ó ti yẹ, visa ẹ̀ máa jáde in 2 weeks time. Tí visa ẹ̀ bá ti jáde, wàá ṣe wá san 3 million fẹ́ni tó ṣe fún ẹ, tó bẹ́ẹ̀ ṣe. Ó ti yẹ. Bọ̀ wá ti gba visa ẹ̀ dání báyìí, wàá wá ṣẹ̀ṣẹ̀ wá lọ wá owó ticket. Owó ticket máa ti wọ bí owó ticket tí wọ́n gan. Ó ti yẹ ẹ́ sìn. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ó ní pé Àríkẹ́ ti ṣòfò. Àríkẹ́ ṣùgbọ́n ó ní Abbey sọ yí pé òun kàn mọ́ra òun ní Lìkíṣí ló pa wọ́n pọ̀, Lìkíṣí ló tú wọn ká. Ẹ mọ̀ nǹkan tí wọ́n ṣe gbógun ti Mega Testimony, nítorí pé òun náà lọ, àní pé gbogbo ẹ̀jẹ̀ mo kó gbogbo kiri yẹn nígbà yẹn. Mi mọ̀ pé Lizzy ti rí, mo rò bí Lizzy ò rí ni gbogbo ìgbà yẹn. Ṣó ti yé yín? Mo kó gbogbo nǹkan tí Abbey TV tó fi celebrate ọmọ Ìyábọ̀. Nǹkan tí Lizzy ṣe gbógun tì nìyẹn. Lizzy máa sọ pé òun ni kò jẹ́ kí Àdàbí ṣiṣẹ́. Ah, ìgbà yẹn tó ń celebrate ọmọ Ìyábọ̀ báyìí, mò ń wò pé ah, no, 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 ayé ẹ̀ máa bàjẹ́. Ó celebrate ọmọ Ìyábọ̀. Mega TV ó sì wà lórí page ẹ̀dẹ̀ mi.
Mega TV celebrate ọmọ Ìyábọ̀ ní April 19, ìgbà tọmọ yẹn ṣe wedding. May God bless you. Tó bá lọ́mọ lọ́wọ́, ọmọ yẹn náà máa ṣe wí tó dájú tọmọ Ìyábọ̀ lọ lágbára Jésù Kristi, because you celebrate something good. Do you understand? Ó celebrate ọmọ Ìyábọ̀ because everybody is happy for that girl. Everybody is happy for that girl. I'm telling you. Ṣe ti rí nǹkan tí ọmọ yìí ṣe? Tí bá jẹ́ Lizzy ni, Ọlọ́run ò tẹ̀ ní jẹ́ ń jẹ́ Lizzy. Ṣé kò yé yín? Mo tiẹ̀ lè jẹ́ Lizzy lórúkọ Jésù. Ṣé kò yé yín sí? Tí ọ̀tá mi bá jẹ́ Lizzy, wàláì mi ò ní bọ́mọdé ìjà, because she was happy. Torí abiyamọ ni òun náà, bímọ obìnrin, ọmọ obìnrin títí ẹ̀ náà, ó fẹ́ kọ́ ọmọ obìnrin náà kó ṣerú ẹ̀. Ṣùgbọ́n Lizzy ò bímọ, àgàn ni Lizzy. Lizzy ò lọ́mọ tó lè ṣe wedding fún un. Rótìmí, Rótìmí tí Lizzy máa ń kígbe pé ọmọ òun ni, ṣó bímọ? Ṣó bímọ fún Rótìmí tó máa ń kígbe? Ṣó ṣe wedding ni? Rótìmí pọ̀npọ̀ ọmọ sílẹ̀ bí ẹ̀dẹ́ ni wọ́n ń do kiri ní eléyà, àdó tọ̀hún, àdó tọ̀hún, àdó. Ìgbésí ayé tí Rótìmí live nìyẹn. Ṣé ti yé yín? Ọmọ yìí celebrate, kí lorúkọ ẹ̀, Priscilla on the 19 of April. Ìgbà ló tún celebrate ẹ̀? Ó tún celebrate ẹ̀ on the 17 of April. Ṣé mọ̀ pé wọ́n ṣe ti Ìyábọ̀ yẹn? Ẹ mọ̀ mothers kìíní kan, mothers night yẹn. Ó celebrate Ìyábọ̀ náà níjọ́ mothers night. Ìyábọ̀ Òjó ó ṣe é. Mo rò pé ọmọdé yìí, Lizzy máa jáde fún ẹ. Ó celebrate Ìyábọ̀ àti ọkọ ẹ̀ ní on the 17 of April yẹn, Mega Testimony. Ó celebrate ẹ̀, ó ṣe gbá fún wọn gan, inú ẹ̀ dùn. Ó tún gbé fídíò wọn tó ti yẹ yín sìn, ó tún gbé sórí péèjì ẹ̀. Ó celebrate wọn, ó celebrate Priscilla on the 17 tí wọ́n ṣe kínní tọkọkọkọ kan tó ṣe white wedding. Ó celebrate Priscilla. Mega Testimony, I know you have offended me, but I have forgiven you because I am not a God. I'm not God. Do you understand? It is well with you. Ṣé kò yẹ? Ṣó ti yẹ? Ṣó mọ̀ pé tínú èèyàn bá ń dùn sí ìṣerere ẹ̀dá, ìwọ náà máa bá wọn ṣeun rere nínú ayé ni. Ṣùgbọ́n ẹnikẹ́ni, mo fà ilé ẹ̀jẹ̀ Jésù lọ́wọ́ ni o. Ó ti yẹ. Mega Testimony, èmi fà ilé Jésù lọ́wọ́. Ó ti yẹ ń sìn, torí pé o bá wọn ṣe ìdùnnú nígbà tí wọ́n ń dunnú Priscilla. Anything called congratulation will not cease in your home. Mega Testimony, kò yẹ. Ìwọ náà, wọ́n á bẹ́ẹ̀ ṣe fọ́mọ èyí tó jù báyìí lọ tí Priscilla ṣe. Tiẹ̀ náà á lárinrin fọ́mọ tiẹ̀ náà. Ó ti yẹ. O ò ní gbọ́mọ sí o, o ò ní sin ọmọ o, ọmọ ló máa sin ẹ́. O ò ní mọ sàárè àwọn ọmọ tó bí. Mega Testimony, o ò dẹ̀ ní ṣe àìsàn. Ìwọ ló máa jókòó láti jẹun ọmọ ẹ. Ẹlẹ́lẹ́ni ò ní gbà ṣe ẹ ṣe. Mega Testimony, má jẹ́ ká yẹ ẹ já. The only thing tí máa fún ẹ ni pé kó súnmọ́ Jésù. Ó ti yẹ kó mọ, kó di Ọlọ́run mú ṣunṣun, nítorí pé láti wákàtí tó ti celebrate ọmọ yẹn ni wọ́n ti gbé orúkọ ẹ lọ sílé bàbá lábúlé. Kó súnmọ́ Jésù, má jẹ́ kí ìmọ̀ta, má jẹ́ kó ṣẹ mú ẹ lára. Ó ti yẹ. Ohun tí o jẹ, má jẹ́ kán bi ẹ́ léèrè. Ó sọ nínú ṣó ẹ, ó ní o gbà owó lọ́wọ́ ẹ, o gbà owó lọ́wọ́ ẹnu wọn, ó ṣe pẹ̀lú nù ẹni, ṣùgbọ́n wrong place ni, nítorí pé lágbà tí ẹ̀yin wá yẹn, òdodo ti ràn kegegbe pé aláìdáni Lizzy, kò sẹ́nì kankan tó yẹ kó support ẹ̀. Ṣùgbọ́n mo wá fi ẹ́ sínú ẹ̀jẹ̀ Jésù, mo fi àwọn ọmọ ẹ sínú ẹ̀jẹ̀ Jésù. Anything that is not of God, Mega Testimony, may the Lord Almighty flush it away in your system in the name of Jesus. Gbogbo ohun tí ò kí ń ṣe ohun Ọlọ́run, èyíkéyìí, ibikíbi kó o bá lè wà, there is no distance in the realm of the spirit. Mega Testimony, gbogbo ohun tí ò ń ṣe ti Ọlọ́run tó wà tó fẹ́ san sínú ìgbésí ayé ẹ̀, I reverse it by the blood that is shed on the cross of Calvary. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, any evil arrow, let it back to sender in the name of Jesus. Mega Testimony, it shall be well with you. Ṣé kò yẹ? I have forgiven you because I am not God. Ṣé kò yẹ ń sìn? I am not God. Ó ṣẹ̀ mí o, ó ṣẹ̀ mí. Èèyàn kì í ṣe. Tó bá ṣẹ̀ mí, má ti jáde sí ẹ.
My new life now. Nobody can take me away to the old one because I have taken all those old garments away in my life. I'm now on my new garments, and this is my new season. The mega testimony, you will enter your new season of glory, your new season of testimony, your new season of congratulation, your new season of flourishing in every area of your life, and so shall it be. Tẹ́ bá mọ òtítọ́, let me tell you one thing. It's good to know God than to serve anything that is not God. God is the Almighty. God is our creator. He made us with his own image. Do you understand? And anything the Lord made is beautiful, wonderfully made. Ṣé kò yẹ ẹ́ sìn? You are wonderfully made, mega testimony. And it shall be well into your life. Go into the world. Let it germinate good things. Let good things begin to germinate in your life. To the north, to the south, to the west. Germinate in the name of Jesus. Beginning to flourish. You will not lack anything called money in the name of Jesus. And so shall it be. Má ṣe ìṣẹ̀ mọ́ o. Anybody that I have not offended you, I do more than you. Mo gbé sórí bí mo kiri gálà ni. Do you understand? I never face my business. I was facing what does not concern me. Do you understand? What does not concern me, I will be facing. The only thing we do in our house is prayer. Àdúrà nìkan nínú ilé wa ni. Kò sí èpè mọ́. Ọlọ́run ò ní jẹ́. Àdúrà nìkan ni nínú ilé wa yìí. Ṣé ti yẹ? Ẹni tí èpè ń jà, ẹ jẹ́ kó lọ síwájú. Do you understand? They may be sending any evil arrow to you, but let him go back to the sender in the mighty name of Jesus, and it shall be well with you. I'm not, you did not offend me. Oh, what you I will never hate you. I love you with the love of Christ in the mighty name of Jesus, and so shall it be. Ẹ máa gbọ́ nǹkan tí Abe yẹn ti sọ lórí aláì. Ẹ máa gbọ́ nǹkan tábè sọ. Ah, ṣé mi ò support Lizzy ni? Ẹ̀yin náà máa béèrè lọ́wọ́ mi nǹkan tó tẹ́mi náà ṣe lòun náà ṣe. She was blind at that time, but now she can see. Do you understand? When you are blind, you cannot see nothing. Do you understand? I did not talk to my sister for good 5 years because my sister is a supporter of Toyin Abraham. We fight. Aja, èmi àtẹ̀gbọ́n mi jà. Mo wojú ẹ̀gbọ́n mi for the first time. Èmi àti ẹ̀ jà gan because he was Toyin Abraham. I blocked my sister everywhere because of Lizzy Anjorin. So I understand mega testimony. Mega testimony will not hear anybody. Abe will not listen to anybody at that time because we are blind. You don't get it. You are blind. Pé ṣé wọ́n fẹ́ sọ nǹkan tí ò yẹ kán sọ ni? Do you understand? You just be hating on somebody that does not offended you. Somebody you have never met. Ẹni tí o met rí. Somebody you have never met in your life. You just be hating of them. Why? Because of the Jezebel. Kò sí yẹn ni. Because of the Jezebel that is called Lizzy. Manipulation. Manipulation. Wọ́n fẹ́ pa òun, wọ́n fẹ́ pa òun, wọ́n fẹ́ pa òun. Wọ́n set òun up ní Ìdúmọ̀tà. Nobody set Lizzy up. Kò sẹ́ni kankan tó set her up ní Ìdúmọ̀tà. She did a fake transfer. Kò ń ṣe pé ó ra gold. She did a fake transfer for real. It was a fake transfer that she did. Bó ó jẹ́ nìkan, mo máa sọ fún yín. Ó ti yẹ yín sìn. Kò ń ṣe pé ó jalè o, but she did a fake transfer. Ṣó ti yẹ yín sìn? It's a fake transfer that she did. Owó yẹn ò lọ. Ó ti yẹ yín. Ẹ̀yin tẹ́ máa ń ṣe owó, ṣe mọ̀ pé nígbà mi tẹ́ bá ṣe owó fún customer, ṣe mọ̀ pé owó yẹn bá bounce? Ó ní speaker, ó ní one of, má comment o, ó ní one of my, ó ní àwọn tó máa ń bá mi ṣiṣẹ́ kọ̀ọ̀kan tó wà lórí platform. I send that ₦1 million. Ṣé kò yẹ yín?
Owó yẹn, GT Bank send it back. Mo dẹ̀ fún ní receipt and she did not receive it. All she was so worried. I say, "Calm down, don't worry. Me, owó ni máa ń ṣe, I know how to track it." Ó ní ẹ sure òun ò máa rí 1 million? No, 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 no. Not knowing pé kò tí gba 1 million rí sínú account ẹ̀ rí, and the money was reversed back to my account. Ó wá lóun máa lọ yá account èèyàn láti sanwó yẹn sí. Mo ní, "Don't worry, call your bank, tell them pé sister ẹ ló fẹ́ fún ẹ lówó yẹn. I want you to have your money in your account. Tell them owó ńláńlá máa bẹ̀rẹ̀ sí wọnú account yẹn. Don't go and borrow anybody's bank. No, owó ńláńlá máa bẹ̀rẹ̀ sí ní wọnú ẹ̀ nínú account yẹn ní agbára ẹ̀jẹ̀ Jésù." And he called the bank. Wọ́n ní wọ́n ti reverse owó yẹn padà because owó ńláńlá bẹ́ẹ̀ yẹn ò tí wọnú bẹ̀rẹ̀. Ó ti yẹ yín sìn. The minimum tó lè wọ bẹ̀ ní 500,000. Mo wá ṣe 500,000 yẹn lẹ́ẹ̀mejì, ó ṣẹ̀ṣẹ̀ wá wọnú account yẹn padà. Do you understand? Nǹkan tó ṣẹlẹ̀ sí Lizzy nìyẹn. Instead of Lizzy to explain, Lizzy was fighting them. He was being screaming, ó ń kígbe, ó ń kígbe, ó ń kígbe títí wọ́n fi pè ní olè Ìdúmọ̀tà. Not really pé ó jalè, but ó ṣe fake transfer. Níwájú Ọlọ́run àti ọba tá a kì í pè jẹ́rìí rọ, owó yẹn ti bounce padà sọ́dọ̀ Lizzy because ó jẹ́ nìkan tó yẹ pé tẹ bá pe Lizzy 20 times, Lizzy will not pick your call. Ó ti yé yín? Ibi tó ti ń rajà, they have called you so many times, uncountable times, you will not pick their call. Wọ́n máa ní pé ṣe ìwọ kọ́ ló ṣe transfer yẹn o, Láti ló ṣe transfer yẹn o, Láti ló ṣe transfer yẹn. Kò ń ṣe pé ìwọ gangan ló ṣe o. Láti ló ní kán bẹ́ẹ̀ sanwó fún o. Owó yẹn dẹ̀ ti padà, ó ti bounce back. Ó ti yé yín sí? Kò ń ṣe pé ó lọ sínú Ìdúmọ̀tà, ó lọ jalè. Fake transfer ni. Ẹ bèèrè lọ́wọ́ ẹ̀. Ìtorí ẹ̀ ní Lizzy ò ṣe lè open kinní yẹn because ó máa sọ fún yín pé receipt yẹn máa sọ fún yín pé reverse. Tówó bá wà reverse, receipt yẹn máa sọ fún yín pé reverse, kò ní sọ pé transaction successful. Torí ẹ̀ ní kò ṣe open kinní yẹn fún anybody lórí social media. Kò open ẹ̀fẹ́ mi gan. Do you understand? Kò ṣe yí pé ó jẹ́ olè. Olè ni pé èèyàn jí kinní. She did not. Ó ṣe bẹ́ẹ̀, but fake transfer ó ṣe. Ta ni ó jẹ́ni tó ní sùúrù, tó farabalẹ̀? Wọn kò ní dá fún 91,000. Òfò ní.